Abubakar tó jẹ́ bàbá Pátírà, tó jẹ́ PA bàbá wa Mudirul Markaz, hafizahullah wa ra'ah. Kọ́lọ́n bá gun bàbá lẹ́mìí, kọ́lọ́n bá fún wọn láyà balẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀mí gígùn, àlàáfíà Ọlọ́run bá ṣe fún wọn. Lẹ́yìn náà, mo wá pe àfa wa Abdul Samad láti lè tún wò ó pé bóyá ọ̀rọ̀ tiwọn náà tún lè tà sí ní tí bàbá wa Abubakar sọ. Mo tún pa àwọn náà o, mo tún gbọ́ ogun táwọn náà sọ. Pẹ̀lú ògo Ọlọ́run, mo fẹ́ kẹ́ tún farabalẹ̀. Ẹ̀yin tẹ́ farabalẹ̀ gbọ́ 37 minutes, ẹ̀ tún farabalẹ̀, ẹ̀ gbọ́ another 32 minutes látọ̀dọ̀ àfàwà Abdul Samad. Lẹ́yìn tẹ́ bá gbọ́ yẹn tán, màá tún wá play tí mo tún padà pé àfàwà Abubakar, mo pè wọ́n padà lórí ìgbà tí mo rántí ìbéèrè méjì kan, mo tún pè wọ́n. So ẹ jẹ́ play àfà Samad. Ẹ máa ṣe sùúrù lẹ́nu ìwọ́n tó bá ní data, lọ ra data sí. Bismillah. Náà gẹ́gẹ́ bí ẹ ṣe wà nínú ẹni tí baba Mudir Markaz tí wọ́n dárúkọ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn evidence tí bàbá ní lórí ọ̀rọ̀ àdó tí bàbá Mufti tí wọ́n fi sí wọn lápò lọ́jọ́ òní, òun ló fà á tí mo fi pè yín láti lè béèrè béèrè lọ́wọ́ yín, tí mo dẹ̀ fẹ́ kẹ́ bá a ṣàlàyé fáwọn èèyàn láti lè mọ̀ tọ́ ọbẹ̀ bí iznillah ta'ala. Naam, inshallah.
Ṣé àwọn ọ̀rọ̀ bá ṣe?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Torí voice tó yẹn ń crack díẹ̀ díẹ̀ lọ́dọ̀ mi bí. Ọmọ gbọ́ òun kan tí
Ok, ó clear ní báyìí ṣá.
nǹkan tó gbogbo ọmọ gbọ́ òun kan tí ẹ sọ. Ok, màá fẹ́ kẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè yín lórí ọ̀rọ̀ tèmi. Ó ní ẹ̀ka díẹ̀ díẹ̀.
Ok, now ìbéèrè tí n fẹ́ béèrè ni pé níjọ́ yẹn, nígbà tí wọ́n gbé bàbá dé hospital, bàbá nígbà tí Mufti padà wá gba àdó yẹn tán lọ tán, wọ́n tún wá padà wá pẹ̀lú kódẹ àti ẹ̀jẹ̀ láti lè fi ra bàbá lórí gẹ́gẹ́ bí nǹkan tí ó máa jẹ́ bí ẹ̀rọ àdó yẹn tí wọ́n kó kúrò lápò wọn lẹ́yìn táwọn ti kó síbẹ̀. So wọ́n á ní ẹ̀yìn bẹ́ẹ̀ nínú ẹni tó sọ pé rárá, eléyìí ń ṣe nǹkan tí àwa ń ṣe ń lé tiwa, àfáà ni wá ń lé tiwa. Ìyẹn ní àárín yẹn mo tẹ̀fẹ́ kẹ́ bá mi kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí náà bá.
Tẹ̀rí àárín yẹn. Ní ọjọ́ Sátọ̀dé ní ọ̀yọ́ ìṣẹ̀lẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ tó jẹ́ bí ọjọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Tó ọjọ́ Friday èmi dé Ìlọrin. Ọjọ́ Àbújá lèmi wà. Ọjọ́ Friday ni mo dé Ìlọrin lálẹ́. So last night tó ń lọ àárọ̀ Ìlọrin náà ni mo bá lọ. Tó bọ̀ àárọ̀ Sátọ̀dé tí lórí ìtẹ̀sọ̀ yìí, àárọ̀ Sátọ̀dé ni ó ṣẹlẹ̀. Ní àárọ̀ Sátọ̀dé yẹn, wọ́n ṣe wá, wọ́n wọlé, right? So tó lè yàtọ̀ pé nínú àwọn tí nígbà yẹn, nínú àwọn tá a wò ókè ó lè wọlé sínú wọ́ọ̀dù sínú wọ́ọ̀dù wọn.
Ó lè wọlé
So wọ́n wọlé. Àwọn Ustaz Saroji PA. So jọ ń sọ̀rọ̀ pé mi àti Dr. Abdulrasheed Alauti àwa jókòó sórí chair. So àti pé wọ́n ń sọ̀rọ̀ pàwọ́
Ẹ̀mọ́ tó ń sọ.
Kọ̀bí ara sí wọn. So àgbà àti pé wọ́n sọ̀rọ̀. So àdẹ mọ̀ pé wọ́n mú nǹkan kan wá pé wọ́n fẹ́ lò fún wọn nígbà yẹn. So bàtà fà lọ fà bọ̀ ní kí ẹ pè ní pé àwọn ò lè dá make decision.
Yẹn ni pa bàbá Abu Apatira.
Apatira. So ní kí ẹ pè mí ní mi fi wá súnmọ́ wọn. So wọ́n dẹ̀ gbé kíní ọ̀hún náà dání, wọ́n wé ní ibi aṣọ pupa báyìí.
Allahu Akbar.
So bẹ́ẹ̀ náà pé òbí mi ṣe rí kíní náà tán dẹ̀ gbé mi pé àwọn fẹ́ fi kíní pé kó lè jẹ́ bí ẹ̀rọ. At first, èmi kọ́kọ́ feel, wọ́n kọ́kọ́ feel bí àlẹ́ pé àtúntò ṣe nígbà tí wọ́n fẹ́ kó mi sí
Yọ́yọ́ báyìí.
inú tight corner, bí tight corner pé wọ́n yẹ. So ní ó fi di pé wọ́n pè mí. So ẹ̀dẹ̀mọ̀ nínú situation báyẹn, kò possible kí n sọ outright no at first, because reason tí mo fi sọ pé kò possible kí n sọ outright no ni pé wọ́n ṣẹ̀ bá wọn yanjú ọ̀rọ̀ pé bóyá nǹkan kan wà nílẹ̀ tẹ́lẹ̀ tá ṣẹ̀ yanjú ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni, láàárín bàbá Mudiru Markaz àti Mufti ń gbà yẹn.
Bẹ́ẹ̀ nígbà yẹn. So tí wọ́n sọ outright no, yóò dàgbà pé bóyá ṣé wọ́n ń kọ́ ẹ sí mi ni àbí wọ́n júwe wa ní aláburú.
Aburú sí ẹ náà.
So kò jẹ́ ní kọ́kọ́ sọ outright no. Àmọ́ nǹkan kan tẹ́mi mọ̀ mọ́ àwọn bàbá ni pé àwọn kan náà kò sí wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allahu Akbar. Ìyẹn bàbá Mudiru Markaz, wọn kì í gba dúdú lọ́wọ́ yàn rárá.
Wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allahu Akbar.
So wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn for security reasons. So tí wọ́n yé lò, àwọn náà ò dẹ̀ bá pé wọ́n ń lo orú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. So n téèyàn ò bá ṣe pé wọ́n ń lo orú nǹkan tó jọ mọ́ nǹkan báwọn tí mo jẹ́ mọ́ wípé Tí wọ́n bá wà in full consciousness, wọn ní láéláyé welcome rẹ̀.
Allahu Akbar.
So mo kà tọ̀ ibi tó wọ́n ó dé dúró yìí, ẹ ní sùúrù fún wọn. Èmi ò bá nǹkan báyìí lọ́wọ́ wọn rí. Nàìjíríà jí tábà jí bá wà conscious, ẹ lè sọ, wọ́n gbọ́ yín. Tó bá dẹ̀ nídìí láti fún yín ní consent àdúgbò ẹ̀, wọ́n ṣe sign pé kò sí wàhálà. So mo ṣe sọ bẹ̀rẹ̀ àwọn ènìyàn, ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, kíní kan kíní kan ǹdẹ̀ ìjọba yẹn kúrò lórí ẹ̀. So oníkálukú padà sí nǹkan tó yẹ à ń ṣe. So ó jẹ́ bí ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè.
Náà, ẹ ṣeun gan, Ọlọ́run ní fi yín lẹ̀. Fún àwọn tí ó padà gbọ́, àfa Samad tó jẹ́ ọmọ bàbá Mudir Markaz, sọ fẹ́ kẹ́ dárúkọ ara yín fún wọn, má dẹ̀ ń pẹ́ nìkan máa ronú pé bí wọ́n lọ fabricate ẹnìkan kó wá sọ̀rọ̀ ni.
Abdulsamad lórúkọ tèmi. Samad lórúkọ mi. Sẹ́ni lẹ́yìn mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ tèmi
ó pé kí n kọ́kọ́ béèrè tèmi náà.
Ọ̀rọ̀ mi ẹ̀ kí ọkọ̀ béèrè lẹ́yìn tèmi fi ní ọ̀rọ̀ mi yẹ ká ní wípé sẹ́ni gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láti kéde lẹ̀, láti fi tó ti bẹ̀rẹ̀ débi tó dúró yìí, tó dé dúró lẹ́nu. Àwọn kan náà, gbogbo ọ̀rọ̀ èyí tẹ̀ ń bí mi yìí tí mo ń da inú yìí àti àwọn ọ̀rọ̀ táwa náà ń sọ, a sọ fún yàn kankan nígbò torí pé kẹ́ni yìí ó lè nífẹ̀ẹ́ wa bí a máa ń sọ láti pé bí a fẹ́ fi ba tèèyàn kan jẹ́.
Bẹ́ẹ̀ni, wàláì.
Ìyẹn jẹ́ nọ́tọ̀ alákọ̀ọ́kọ́, point alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kí ọkọ̀ mú dání. Point ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé ṣẹ́yìn ìyàtọ̀ máa ń wà láàrin, ìyàtọ̀ wà gidigidi láàrin story àti history.
Náà, ìyàtọ̀ wà láàrin history àti
Ẹ̀rọ tó wà lẹ́yìn àti story. Kì í ṣe story náà sọ yìí o.
Wàláì.
History gangan là ń treat yìí.
Allahu Akbar.
So níta bá ti ń pè ní history, nǹkan tó go through reality ni. So ó kúrò ní pé bí àgbélẹ̀rọ.
Allahu Akbar.
So torí tó bá di ọjọ́ iwájú, tó bá di ọjọ́ iwájú tó bá di pé ọ̀rọ̀ yìí irọ́ ni wọ́n pamọ́ èèyàn kan kìnìkan kìnìkan, mo fi sọ pé ọ̀rọ̀ yìí kì í ṣe story, history ni. Sísọ síta táwa náà ti ń sọ síta, à ń sọ síta kó máa wà mùsájáde ní pé bí kìnìún yìí ṣe lọ, bó ṣe lọ, wà kẹ́yìn yà bẹ̀ bí bó ṣe lọ òun náà ni. Ohun gbogbo yìí tá à ń sọ. Ẹni ọ̀rọ̀ yìí máa tọ́ níwọ̀nba bí
Inshallah.
bí ó ṣe bó ṣe já sí pé ó súnmọ́ mi, ó sì ó jẹ́ direct, mi jẹ́ direct affectee nínú ọ̀rọ̀ yìí.
Wallahi, bẹ́ẹ̀ni.
So àwọn àti mọ ohun tí a go through nínú ilé tí ò kan everybody tó wà ń ta.
nígbà náà
Ṣẹ́yìn èyí tó everybody wà ń ta tí wọ́n rí ìyẹnu èyí tó kọjú sí wọn nìyẹn.
Wallahi.
Bọ̀ àwa táwa wà nílé la mọ ibi tó ti kọjú sí wa, nítorí pé òun gangan lójú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ibi tó fi kọjú sí wa.
Wallahi.
So àti èyí tó pamọ́ bẹ́ẹ̀ tí ò lè bọ́ síta, àwa mọ̀. Àti èyí tó lè bọ́ síta, àwa mọ̀. Ṣẹ́rí issue yìí bó ṣe ṣẹlẹ̀ gbàrà àwọn kan náà, mi ò tiẹ̀ kọ́kọ́ mi sọ, mi ò sí ní Èkó, Àbújá lèmi wà.
Bẹ́ẹ̀ni, wallahi, sọ bẹ́ẹ̀.
Ọjọ́ Thursday tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mi tẹ̀rí ní ìmọ̀ tó lọ. Àwọn ọjọ́ Friday tó jẹ́ ọjọ́ kejì tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ lèmi gbọ́. So bí wọ́n ṣe gbọ́, àwọn ẹ̀yà bàbá náà lọ pè mí pa nǹkan bá báyìí ṣẹlẹ̀ ní, mi ò gbọ́ kankan bọ̀, mo mọ̀ pé wọ́n ní program ní Ìlọrin ní ọjọ́ Thursday yẹn. Tó kọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ní program yẹn pé mi ò mọ̀ pé bá mi tí ò wo program yẹn. Wọ́n bá ṣàlàyé fún mi gbà wọ́n wà lọ hospital kìíní kan, hospital báwo, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n kí àwọn olówà pẹ̀lú wọn. Wọ́n ní lágbájá lágbájá wọn ní kí lẹ́yìn ṣe ní Èkó tẹ̀yìn ò sí bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ní káwọn máa wà pé wọ́n sùn kan tí ń rí kọ́ ara wọn ti ń balẹ̀ náà. Ok, nǹkan fún mi ní few minutes kí n confirm. Mo pe ajé àbúrà gbà, mo gbọ́ nǹkan kan báyìí báyìí, báwo ni ara wọn náà nígbà ara wọn ti ń balẹ̀ pé àwọn ń sùn lọ́wọ́ bákan àwọn kan náà. Mo ní sọ critical débi pé kí n máa bọ̀ àbí kò critical? Mo ní kò critical pé kíníkan kíníkan pé kò ní. Mo ní òkè, mo ti gbọ́, but mi feel settled. Inú ọ́fíìsì Inú ọ́fíìsì mo wà pẹ̀lú So pé mi mọ gravity irú nǹkan tó ó ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí.
So èyí tí wọ́n sọ fún mi ni mo kàn lè gbọ́, but at the same time mi lè feel relax pé mi mọ gravity nǹkan tó ń ṣẹlẹ̀ bí gbogbo ẹ̀ ṣe rí. Ọlọ́mọdé jẹ́ ká rí láburú.
Aburú náà.
So èmi court, but mi feel settled. So court wọn wọlé padà fún ọ̀gá mi. So àyẹ̀jọ́ wà ní ọ́fíìsì mi torí ní ọ́fíìsì wọn làwọn wà lọ́jọ́ yẹn tí wọ́n à ń ṣe meeting lọ́wọ́ gan. So call tó wá wọlé fún wọn lórí the same kíní.
Allah.
Ìwọ́n ọ̀gá kíní yìí ó look critical. Even at first inú kò tí ọkọ̀ bí mi pé ah, irú nǹkan báyìí ṣe ìṣẹ̀lẹ̀ tó, no matter how tí ò bá tiẹ̀ ṣe rí, gbogbo àwọn àtàjẹ́ mi dé family wọn àti ọ̀gbọ̀n kọ́kọ́ mọ gravity nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ló kọ́kọ́ bí èmi nípa ẹ fi irú nǹkan báyìí pàmò tí ẹni tí bá ṣẹlẹ̀ tó bá go wrong, ẹ wà put àwọn ta wọn ta jẹ́ immediate part, ẹ put wa into darkness.
Allah.
So last night tó wà ń lọ Ìlọrin, mo bá dé Ìlọrin ọjọ́ yẹn.
Masha
Kọ́lá ọjọ́ yẹn mi kúrò àbí tó ní ilé búkú gbà bí nǹkan kan, mo wọ àlọ́ǹgì mọ́ra wọn. Mo dé airport, mo rìn bí mo rìn láti ẹni tó bá mọ airport Àbújá dáadáa láti bí tó kéésì yẹn. Mo rìn, mo gun àwọn àpáta tó wà dé, mo rìn wọnú terminal ni.
Allah akbar. Allah.
Because mi fẹ́ waste time tó bí ayé mo ń lòdì Uber àbí nǹkan, mo rìn.
Gbàdí sára ta ni nǹkan ṣẹlẹ̀ sí bàbá yẹn.
Ah, òkú ṣáà lè méjì flight, mo ṣáà dé lọrin. Mo lè dé lọrin, ìbínú pé ah, ẹ kò tẹ̀sẹ̀ ní tó inform anybody ni mo ti kọ́kọ́ bá dé lọrin.
Àná.
Tó mo rí àwọn kí mo rí everybody. Tó ṣáà kíra. Mo wọlé, mo rí wọn bí pé wọ́n sùn sínú ward. Nǹkan kíní critical ju Wọ́n ṣe gbé fún mi pé bí mi ṣe ń rò lọ.
Bí yẹn ṣe ń rò ó lọ tẹ́lẹ̀.
Ṣàpèpè fine, at least wọ́n ṣàti wà lọ́sítù, doctor ṣáà lè sọ̀rọ̀ pé òkè ibi báyìí ni ó dé o, ibi báyìí ni gbogbo iṣẹ́ kù sí. So àrí àtètè rí doctor, bàbá tí doctor dé, doctor ṣàlàyé, ok, pé wọ́n ní àpẹẹrẹ àwọn ti stabilize wọn, wọ́n rest lọ́wọ́, wọn ṣe gbogbo ẹ̀. Ok, fine. Èmi ti get the intimate need at first diagnosis. So nígbà tí mo dẹ̀ wọnú wọ́ọ̀dù yẹn padà, àwọn kan náà èrò pọ̀.
Allah. Tó ti wà ń bẹ̀, tó ti wà ń bàbá.
Èrò pọ̀. Èrò wà ń bẹ̀. Táwọn náà even níta gbogbo ẹ̀, èrò ti pọ̀.
Allahu akbar.
So nínú wọ́ọ̀dù gan, àwọn èèyàn wọlé. So àwọn èèyàn lo privilege pé ah, ok, mo ṣe súnmọ́ bàbá, mo lè wọlé.
Ó yé mi.
Bí mi ṣe dé ibẹ̀, tẹ́mi kọ́kọ́ sọ, mo ní ẹ̀ṣẹ́ rí gbogbo kómìnì kómìnì tí ó bá ṣẹlẹ̀, kí everybody kí ọkọ̀ jáde.
Exactly. Masha Allah.
Kí everybody jáde. Mo ní ẹ lé àlè wọn bí gbogbo olè wọn bí kádákẹ́ oníkàkó mọ̀ sọ̀rọ̀. Ìdá tó sọ̀rọ̀ ẹ̀ ní jẹ́ ká achieve nǹkan tàbí àti ìbẹ́jẹ́ kan tiẹ̀ ló wọn sùn kan rí bí sẹ́mi.
Masha Allah. Náà.
Mo ní nìkan ready láti volunteer ara mi, máa dúró ta. So kó má dàbí bóyá ó wá dé, ó fẹ́ lé everybody kó lára bàbá rẹ̀, èmi ká dúró ta. Ẹ bá níbi help wa, ẹ ránṣẹ́ pé wa. Pé at least èèyàn méjì kan jó sí wọn. So àṣeyẹn bẹ́ẹ̀ kò di pé everybody comply. Àwọn everybody wà ta, èmi gan lọ. So gbàdúrà di ibà sùn, àwọn tá lè wà nílé, àwọn nílé àjò mẹ́ta bẹ̀rẹ̀ yìí, pa èmi àti Dr. Abdulrasheed Ọláòtí làwà pẹ̀lú wọn nínú wọ́ọ̀dù bẹ́ẹ̀. So àárọ̀ ọjọ́ kejì tán tí a jí. So alẹ́ yẹn àwọn oníkàkùn ti lọ. Tó bá tó di àárọ̀ tají, àwọn èèyàn ti ń gbé bákan náà lọ, ìta làwọn èèyàn wà. Ìta làwọn èèyàn wà. Tó máa tán tọ́ di láàárọ̀, àwọn oníkàkùn náà ń ṣe àjò pé òun mú ilé wa, òun gbà, òun máa wà. Èmi àti pa àwọn àjọ sọ̀rọ̀, mo ní sẹ́rí àwọn kan náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ níwájú pé àwọn bàbá yìí gbà nǹkan lọ́wọ́ èèyàn. Wọn gbà nǹkan lọ́wọ́ èèyàn bí i táwa ń lò ẹ̀rùn wọn nígbà.
Máa tọ̀ nǹkan lákiri, máa dà nǹkan jẹ kiri, bàbá ọ̀rá yìí gbogbo yẹn, masha Allah. Náà.
Tó wọn nígbà nǹkan tó jọmọ́ bá wọn lọ́wọ́ èèyàn. Ṣùgbọ́n àti tí nígbà tí ẹ̀ka náà ti mọ ilé èèyàn tán díẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tán sí láwọn ń kó ìgbà tí pé sọ̀rọ̀ ńlá tọ̀. Àyìn tó bá kó nǹkan wa, òun sọ pé àwọn ò gbà. Àmọ́ wà là nílò.
Allahu akbar. Náà, masha Allah.
Because tabala gbà yóò dàgbà àṣẹ wọn pé àwọn wọ́n ṣe gbìyànjú wa àtọ́nu wọn dáhùn. Àgbà àwọn la ọ̀pọ̀ pàwọ̀ nígbà àmọ́ wà là nílò. Gbàdá tí mo pẹ́ ní pé afẹ́ torí kò ní àwọn kan náà wà ní kókó gba ẹgbẹ́. So táwọn á jí táwọn sọ pé lágbájá mú nǹkan wà lo àwọn. Àwọn tí ìjọ tí wọ́n ti ẹ̀ pé Tí wọ́n fi change ẹ̀ gan fún yàn gan, èèyàn gan mọ̀ lórí wọn lórí sí gbẹ̀dùn, èèyàn gan mọ̀ pé wọ́n bínú sí yàn. So bàtà tí wọ́n pín tí wọ́n nílò, so ká mọ́ kó máa rí pé à ń tọ́ mẹ́fọ́ táwọn èèyàn dáhùn àgbọ̀dà ẹ mú wá, ẹ ṣeun, àti àgólẹ̀. So ní ẹni tá à ń sọ náà fi mú tiẹ̀ dé, so ló jẹ́ apply Ìyẹn náà sí bẹ́ẹ̀ ni, so ló jẹ́ apply ìyẹn náà pọ̀.
Ìyẹn bàbá mufti.
So àti apply ìyẹn náà mọ̀ pọ̀ àní ẹni tí fẹ́ bá lò fún wọn, ẹ̀jẹ̀ kan jí. Àní lò fún wọn without his consent. So because àbálò ẹ̀ lọ́wọ́ wọn, wọn sì fi rí ẹ̀kọ́ wa.
Ìrú ẹ̀kọ́.
Tòun tí wọ́n bá fi kọ́yàn ṣáà lọ, àní tí wọ́n bá fi kọ́yàn lèyàn mọ̀ lò. Ní tí èèyàn bá lè bá èèyàn gbọ́dọ̀ wà lára wọn kí wọ́n mọ báwo ni wọ́n ṣe ń lo ìṣẹ̀lẹ̀.
Wallahi.
So èèyàn tẹ̀ ń ṣe ìkókó mọ́.
Àbí náà.
So èèyàn mọ òbí tó bíyàn, èèyàn mọ nǹkan tí wọ́n lè ṣe àti nǹkan tí wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ni, masha Allah.
So láti ṣe ìyẹn báyẹn. So nígbà tí yẹn lọ, tí yẹn lọ, before kí yẹn tó lọ, nǹkan kan ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ìyẹn náà mú un.
Ah, à ń gbọ́ ọgbọ́ ẹ̀.
So because ẹni tó bá jọmọ́ bí allegation, tẹ̀lé ń rí nǹkan kan tó ń jọra wọn at some point, ẹ mọ̀ pé kíní yìí kíkan ṣe mere allegation.
Inshallah.
It's becoming a fact.
Kì í ṣe ara.
It's becoming a fact. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí àwọn ájíà tán wà pẹ̀lú àwọn bàbá nínú ward.
Ìyẹn ìyàwó bàbá.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá sọ kíní kan pé kò ṣe pé làákàyè àwọn lọ o.
Wallahi, wọ́n sọ bẹ́ẹ̀.
Wọn kàn ní ability àti lè voice out ni, láti lè sọ̀rọ̀. So an ability láti lè move around willingly ìyẹn ò sí. Àwọn àpò ẹ̀kọ́ fún wọn. Wọ́n pò ẹ̀kọ́ fún wọn, wọn fi mílíkì sí. Wọ́n mú, wọ́n gbà. So ìgbà tí wọ́n á di mílíkì mọ́ ẹ̀kọ́ yẹn, wọ́n ṣe á di mílíkì mẹ́kọ̀ọ́ yẹn, àwọn bàbá bẹnu jẹ́. Tó fi ń sọ pé wọ́n mọ̀ pé kíní ti taste, kíní ti Ó ti change.
Ó ti yàtọ̀.
Àwọn sì wà nù wọ́ọ̀dù ń bẹ̀ pẹ̀lú ẹni tá à ń sọ yìí.
Ok, pẹ̀lú mufti náà wọ́n ti wà nígbà náà.
Ntẹ́ni àtẹ́jọ́ èmi ò fẹ́ dárúkọ.
Ó yé mi.
Ntẹ́ni yìí máa sọ ni pé, ah, bí nìyẹn ṣe ṣàbù síbẹ̀, bí nìyẹn ṣe ṣàbù síbẹ̀, ah. But ẹ mọ̀, at that moment kò sẹ́ni tó ń ro one or two say anybody. Mo fẹ́ kẹ́ bí ọ̀rọ̀ yẹn mú ẹ̀dùn yẹn mú kí yẹn wà lápá kan bá.
Ó yé mi.
So ìgbà tó máa ti di ìrọ̀lẹ́ Saturday yẹn, èrò ti pọ̀ débi pé àlè control èrò ó rẹ̀ dàgbà pé tí àwọn èèyàn wá ń resume síbẹ̀, àwọn close níbẹ̀ ní ọ̀sán lásìkò náà. So àtúntò máa fi di bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, àwọn ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí ní kọ́mọ pé àwọn bàbá chief imam kìnìkan kìnìkan, wọ́n ní pé ọwọ́ wọn ní kìnìkan kìnìkan. À ń gbọ́ gbogbo kìnìkan ẹ̀wọ̀ àrílì àwọn àkọ́ rílì tí chip in sínú ọ̀rọ̀ yẹn fully.
Ọwọ́ bàbá imam nìkan wá sí.
Ẹ́?
Gbọ́wọ́ bàbá chief imam nìkan wá ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn sí.
Kan wá ọ̀rọ̀ sí. Ṣé ìgbà tó máa ti di bí ọwọ́ Magrib, tó máa fi di bí ọwọ́ Magrib, gbogbo ẹni tó bá gbọ́ kí tó bá jẹ́ ọmọ Ìlọrin tó wà ní Ìlọrin lásìkò ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ yóò testify sí nǹkan tó mọ̀ sọ yìí. Ìgbà tó máa fi di ọwọ́ bí Magrib, call wọlé ìgbà wọn ti fi mọ̀ fẹ́ wá kí wọ́n sọ hospital. Ṣẹ́ńtà tí mo sọ yìí, àwọn èèyàn ti lọ o. Àwọn èèyàn ti lọ gan kúrò ní hospital tó ti padà sílé. Mi mọ bí news yẹn ṣe jáde ní pé chief imam tó wá. Wàláì, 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 summa billahi alladhi la ilaha illa huwa. Àwọn èèyàn ń játa everyday, ẹni tó gbọ́kadà gbọ́kadà wa, ẹni tó tọ́jú kóra wọn sínú mọ́tò bí mọ́tò yẹn kan tí wọ́n rọ́ dé. Àwọn èèyàn ń lérí pé bí chief imam báyìí dé ní lónìí, kìnìkan kìnìkan, àwọn ilé wọn kí wọ́n ta ni.
Allahu akbar. Ah.
Next thing tá a dúró báyìí, chief imam láwọn wà mọ́.
La ilaha illallah. Àárín yẹn mo fẹ́ tún àárín yẹn gbọ́ dáadáa, ẹ má bínú. Nígbà tí àwọn èèyàn ti lọ rẹ̀ náà, ẹ bá tún àárín yẹn
Àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, ọ̀ṣùtù yẹn ti ọ̀ṣùtù ti ń dá ẹnu àwa ta ṣẹ́kù, ẹnu àwa ta fẹ́ jẹ́ pé àwa ta jẹ́ ara lé Ẹ̀jẹ̀ tó tẹ̀lé bá àtàdé ara lé nìkan lábẹ́ ṣẹ́kù. So táìmù tí chief imam fẹ́ bá sí bí ọwọ́ mọ́gírìbù ni, mọ́gírìbù ń wọlé bọ̀ ni. Báwọn yẹn ṣe bọ́ pé bí a chief imam ń bọ̀, Ọlọ́run ló mọ̀. Àwọn yẹn kàn dé, àwọn yẹn ń rọ́ kí padà ní. Ṣètì ká lè mí kú, ìta lè mí wà. Àfi gbọ́ nǹkan yẹn sọ̀rọ̀ ẹ̀ka bí chief imam bá dé lónìí, kíníkan kíníkan rẹ̀ gbáko ní kíníkan.
Allah.
Àwọn dá, àwọn dákẹ́ wọ́n láàárín fásitì àwọn chief imam ń pè padà. Èèyàn kan pè látọ̀dọ̀ chief imam pé àwọn bàbá ò lè ráyè wá mọ́, kíníkan kíníkan náà fi padà wá mọ́ lọ́jọ́ yẹn. Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Ìlọrin tó wà níbẹ̀ lásìkò ìgbà tí wọ́n fi wà lọ́yẹ general hospital Ìlọrin yóò testify sí nǹkan tí mo sọ yìí.
Allahu Akbar. Which means, gẹ́gẹ́ bí ntẹ́mi gbọ́ yé láàrin ẹ̀, which means ẹni yìí tí ó ti broadcast ọ̀rọ̀ yẹn débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbọ́n tó sọ ńgbà náà, gbọ́dọ̀ chief imam nìkan wá ní tó ń ṣẹlẹ̀ yìí sí. Gbígbọ́ táwọn èèyàn ti wá gbọ́ yẹn ló ti wá rẹ́dílẹ̀.
Tẹ́rí bẹ́ẹ̀ mi ṣe nàrí tirẹ̀ yìí. Àti ìmọ̀ bí tọ́rọ̀ ti jáde o.
Bẹ́ẹ̀ni, sọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́.
Ọ̀dọ̀ àwọn èèyàn tó gbọ́. Kálẹ̀ ní tó wá sọ ìpínlẹ̀ tí mo ní ká wá sí àti ìmọ̀. Fẹ́mi wọ́n pé ọ̀rọ̀ tèmi yóò gùn díẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn ráyà ti gbọ́ gbọ́.
Àti ìmọ̀.
Allah.
Àti ìmọ̀. So wọ́n á kàn wọ́n pé àwọn scenario kankan kan ṣẹlẹ̀, àwọn scenario kankan ṣẹlẹ̀ tá a ti mọ̀ ibi tí gbogbo kìíní ti ń tó ti ń já rìn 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 jáde. So alẹ́ náà bàtà dàbí pé èrò yìí ti ń pọ̀, a lè control crowd yẹn. So nínú àwọn tó jẹ́ bí àwọn dábì wa, engineer Saad Bigore. So àwọn wa Justice Ahmed Dogore, ọlọ́run fọ́nà kẹwọn, àwọn náà wá. So people on a regular basis, wọ́n wá almost every day, wọ́n wá láàárọ̀, wọ́n wá rọ̀lẹ́. So èmi wá sọ fún wọn, èmi wá pé wọ́n á lọ bá àwọn dáàdì wa sínú àsùtù lọ́dẹ̀ yẹn, wọ́n á lọ bá wọn ní mọ́tò. So wọ́n á ṣàlàyé fún pa èrò yìí wọ́n ti pọ̀ jù, ara rẹ̀ mọ́ wíìzù àmì tí kí ni the best thing bí ká ti ọkọ̀ transfer wọn kúrò lọ́rùn yìí.
Allahu Akbar.
So the best thing, ká ọkọ̀ transfer wọn kúrò lọ́rùn yìí. Ẹni ọ̀dà ẹ̀pẹ́ lágbàwọ̀ pé hospital máa èmi náà mo mú selection fún wọn pé ká tẹ ọkọ̀ lọ Turkish hospital Nizami l'Abuja. Ká lọ Turkish hospital pé because Turkish hospital yẹn ó wà restricted, oníṣẹ́ anybody ló lè wọlé, kí lè ṣe anybody ló lè wọnú ward. Àtẹnitàbá authorize fún nìkan ló lè wọnú ward.
Masha Allah.
So àwọn náà ní ah, lóòótọ́ ní pé àwọn tí ẹ̀rọ lọ bẹ́ẹ̀ pé àwọn mọ̀yàn kan tí ó ní health crisis nígbà kan, the Turkish hospital náà ni wọ́n ti lè wọ́n ti pé kò dẹ̀ nígbà ní wọn lò 3 weeks níbẹ̀ gbá pé àwọn ṣiṣẹ́ lé lórí, wọ́n lè ṣiṣẹ́ lé lórí ló fi di pé àlọ́ Àbújá.
Allahu Akbar.
Ẹ̀ka tó wá lọ Àbújá ọ̀hún, adé airport, bá a ṣe ń lọ nínú ambulance, àbàbò tiẹ̀ sùn, wọ́n sùn ẹ̀ mọ̀ pé wọ́n mọ gbogbo tó ń lọ surroundings wọn. Ọ̀rọ̀ yẹn ò tí ì strength àti sọ̀rọ̀ yẹn ò tí ì sí, kò lè tí ì sí, kò tí ì sí strength àti lè dìde. Bàbá ṣe wà nínú ambulance tá ń lọ, ojú wọn clear dáadáa. Ojú wọn clear dáadáa. Wọ́n lè ń wọ́n wo wọ́n wà èmi àti kí tàbí wà pẹ̀lú wọn nínú ambulance. So àti dé airport. So gbàtà bí àwọn àti dé airport tí plane dé tí abẹ́ làwọn bàbá dìde ìkọ́ fẹ́ rìn wọnú plane. Ah, Ẹ mọ̀, wọ́n kọ́ jọ wípé ah, pèsè miracle ni eléyìí àlọ́.
Allah.
So bọ̀ àṣà ìkọ́ ṣe àmọ́ stress ara wọn ìkan káwọn ẹ̀kọ́ fún wọn wọlé. So láti gbé wọn báyìí wọn náà, wọ́n yọ oxygen báwọn lọ oxygen wọn. But ibẹ̀ yẹn àṣà kan, alhamdulilayi, alhamdulilayi, àṣà ń ṣe because àti rí pé ní moment yẹn wọ́n ti kúrò, wọ́n ti scale kúrò nù critical condition. So àti ká alhamdulilayi, alhamdulilayi, láti di èrò Abuja.
Alhamdulillah.
Àwọn Abuja, a restrict àwọn èèyàn láti máa wá. So a fún anybody ní access láti mọ̀ pé wọ́ọ̀dù wo ni wọ́n wà o, kíní kan o. Even ẹni tó bá fẹ́ wá, wọ́n ní list wọn tó ká máa kọ́ síbẹ̀ tó tọ̀ pátápátá báyìí wọ́n ń bọ̀. Tó ọ́ táwa wà yẹ kẹ́ni yẹn ti pè wọ́n bá mọ̀ pé ókè ní àlejò kó wá ní wọn. Tó La máa lọ mú bẹ́ẹ̀ ni ẹ sálẹ̀, la máa mú wọn wọlé. So I restrict everybody nígbà àríṣe lọrin nìyẹn. So I restrict everybody. So ẹni tá a bá fẹ́ kó rí wọn nìkan ló máa rí wọn. At that point, I need láti satisfy anybody. A ní láti satisfy, a ní láti appeal àbí ká jẹ́ kí inú èèyàn kan yọ sí wa. Àwọn náà ready láti ẹni tó bá fẹ́ mú wa lọ́tà kó mú wa lọ́tà at that point. So tó bá yẹ pé kán fi lálàáfíà ọ̀la àmọ́ wù ìzù mọ́. So ẹni tó bá fẹ́ mú wa, I don't care. Èmi pa ò tiẹ̀ kí ẹ̀ mọ́ rárá rárá at that point.
Bàbá, ẹ jẹ́ kí n pè yín padà, mo ní láti load káàdì, ṣẹ́gbọ́ ó ti fẹ́ cut. Mi ì fẹ́ kó cut lójijì. Ẹ̀hẹ̀, màá pè yín sísìn mọ́ bọ̀, inshallah.
Okay.
Now, tẹ bá ṣàkíyèsí, ẹ rí pé mo bá wọn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n kíní yẹn fẹ́ cut because my card wasn't enough anymore to continue the conversation. A lè continue mọ́ nítorí káàdì yẹn ti fẹ́ tán, because mo pè wọ́n direct ní mi pè wọ́n WhatsApp because mi ò fẹ́ ní breakage, I understand. So mo wá pè wọ́n padà, wọ́n wá continue conversation. Ẹ jẹ́ àgbọ̀ gbogbo ẹ̀, bismillah.
Èmi ò treat ẹ pé lágbájá báyìí, àmọ́ history tó ṣẹlẹ̀ yìí, àgbùdọ̀ èmi ò ní fàyè pé yẹn kan fẹ́ change narrative wọn, èmi ò ní fàyè ẹ lẹ̀.
Definitely, mashallah.
Àní fàyè pé yẹn kan fẹ́ change narrative wọn, because tẹ́lá láti lè fàyè ẹ lẹ̀ pé yẹn kan rí bí change narrative, àwọn tá a jẹ́ victim, àwọn tá a jẹ́ victim lápadà á di villain.
Of course. Of course.
Àwọn tá a jẹ́ victim lápadà á di villain.
Wallahi.
So
Alhamdulillah. Ẹ ṣeun bàbá, Ọlọ́run bá dúró tí ń lẹ́ẹ̀kan sí. Ọlọ́run ní dáadáa mi.
Àmín.
Ọlọ́run darí yín pẹ́.
Àmín.
Ọlọ́run tó markaz ọ̀rọ̀ Ọlọ́run bá gùn wọ́n lẹ́mìí fún wa.
Àmín.
Àtẹ̀yìn tí ẹjọ́ ọmọdé àtàjọ́ ọmọ ọ̀tá, ọmọ ọ̀tá pé méjì.
Àmín.
Ọmọ ọ̀tá làwọn kan tí ń fọ́gò tí ń la yàn ń gi lórí. Àwọn ọmọ ọ̀tá kejì làwọn ọmọ tó jẹ́ ń pé àfi àfarabí àtàfẹnubí, torí gbogbo ìrìn ẹni tó bá ti ní, tó bá ti rò pọ̀, kódà kó má jẹ́ pé ó kéwú direct inú markaz gan, tó bá ti mọ̀ pé ibi tóun ti ké ìpìlẹ̀ wọn markaz ni, tó bá jẹ́ ọmọ rẹ̀ yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí family house ẹ̀ ni. You understand? Ìlèmi ti kéwú tó kọ́ mi kéwú náà kéwú ní sọ̀lọ̀. You understand? Àwọn náà kéwú sọ̀lọ̀, àwọn náà pẹ́ mi kéwú ọ̀dọ̀ àfa tèmi gbọ́dọ̀, ọ̀dọ̀ àǹtí mi lèmi gbé. Àǹtí mi yẹn ni ọkọ ẹ̀ wájà àfa tó kéwú sọ̀lọ̀. You understand? Àwọn àfa mẹ́ta ní kéwú gbà náà, àwọn mẹ́ta yìí sì ní markazi ni wọ́n. So tí bá ní máa yẹ máa lè markazi lè ní ẹ̀rí pé nǹkan ṣe mí nìyẹn. So mi kò sẹ́ni tó fẹ́ gbádùn ara ìgbà tí kìnìyẹn ṣẹlẹ̀. Bilahi lazim, mo ń drive njọ́ gbọ́ kìnìyàn ni mo park, mo kọ́kọ́ sọ kúrò.
Àjò lè márùn tẹ pé kódà wọ́n gbàgbé nǹkan tí wọ́n fi kún fún yín gan ni. Ọjọ́ tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, BP wọn ráìtì débi pé àjò lè márùn gan ọmọ kan tí wọ́n ṣe mọ́.
Bàbá sọ bẹ́ẹ̀.
Wọ́n sì ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńlọrin.
Sọ bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ yẹn.
Wọ́n ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńlọrin, wọ́n sì gbọ̀nà Èkó wọn lọ. Ẹyẹ kọrin ni wọ́n ti pè wọ́n padà pé sádùúgbò lẹ́wà aláwọn àlẹ́ yẹn kọrin gbọ́dọ̀ làwọn lè kó àǹkàṣe gbádùn kí n bò kílẹ̀ lọ́n ti lẹ́kọ̀ọ́ ni wọ́n ṣe tó sọ padà lọ́sẹ̀ tó padà sí nùgbòrò.
Ọlọ́run ọba ọ̀, subhanallah. Ẹ imagine, ẹ imagine, imagine kí nǹkan yẹn wá
Ó destabilize wọn, ó destabilize wọn pátápátá ni.
Wàláhì, ta ló fẹ́ ṣẹlẹ̀ sí tí ò ní destabilize ẹ̀? Àfọ̀tá nìkan nínú ẹ̀ máa dùn nínú tó ṣẹlẹ̀ yìí náà. Àfọ̀tá nìkan nínú ẹ̀ máa dùn. Ẹni yẹn tó wá jẹ́ pé ńgbà tí kìnìún yìí ṣẹlẹ̀, àgbákò orí burúkú oríṣiríṣi ní bọ̀bọ̀ lérí ibú yẹn jáde tí ń ṣe lórí social media lórí pé nǹkan ṣẹlẹ̀ sí bàbá ẹni yẹn ni wọ́n wá welcome sọ́dọ̀ pẹ̀lú sùúrù, pẹ̀lú fàyàbalẹ̀. Ah, subhanallah.
Ládùúrú bí tọ́wọ́n náà ṣe kú sí kàdámù tó. Ṣẹ́rí àwọn kankan tó mú èmi gan, tó mú mi tí mo fi ẹ kó dà bí ẹlòmíràn gá àkùnrin ní alálàáfáàdé wàhálà, kìí ṣe torí kankan, torí àbòsí ni.
Àbòsí ò dáa, ebi dẹ̀ hate ẹ̀ gan ni, máa ń rìn mí lára ni.
Wàhálà tó dáàbò sí Èmi bí ti wà yìí.
Ṣe alábòsí? Ah, in fact, mo hate ẹ̀ láyé.
Èmi láì pé àwọn kò mọ tàn mí, má tàn mí, má tàn mí. Tó bá ti ń tàn mí, ẹ̀tàn lélẹ́yìí má tàn mí. Ewu ni kẹ́ máa bí á ti kàdá kíní kan á wọ́n ti gbá wọn ṣàwò ẹ wá jẹ ẹni tí ẹ bàbá ẹ àti àdàmù lásán yín di kíní kan lásán yín di kan sọ yín dàwó. Ẹni tó bá kú sí kàdàmù dérú stage yẹn, ẹ á lè gbà lálejò àbá common sense ni náà, common sense ni.
Kọ́má tẹ̀lé gba máìkì lẹ́yìn ìgbà tó gba máìkì yẹn, kọ́má tẹ̀lé sọ pé kó tó lè rí yọnu mi o, ọ̀ padà lọ́bi tó bàjẹ́ yẹn lé tó takò ọ̀rọ̀ sí tí ò da, ọ gbọ́dọ̀ lọ́bẹ̀ o. Ẹ wá jẹ́ kí ẹ máa sọ̀sọ́ kó sọ lọ́dọ̀ yín, ẹ welcome ẹ̀. Subhanallah. Ẹ wá expect kí bàbá yẹn máa sọ tó ń dùn jáde.
Ẹ náà ẹ fẹ́ kọ́ máa sọ tinú wọn jáde. Nísìnyí wọ́n ti wá sọ ìtàn afẹ́ blackmail wọn to silence. Àyẹn ò tiẹ̀ lè possible, ò lè possible.
Pẹ̀lú gbọ́ Ọlọ́run, mo ti sọ gbogbo ẹ̀.
Àwọn ànígbà kan change history tó recent, ànígbà kan change ẹ̀ mọ́ wa lọ́wọ́.
Ní kankan tó lè wọ́n kò sí anybody tó lè change eléyìí tó wà lẹ́yìn. A máa tọwọ́ bọ̀ títí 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 yóò fi jáde sọ̀rọ̀ ni.
Gbogbo Gbogbo alájọ́ bẹ́ẹ̀ ni, gbogbo alájọ́ lọ social media.
Of course.
Àwọn ò ní sanwó fún yàn kan láti blackmail anybody.
Ayé.
Àmọ́ our own side of the story wọn á sọ.
Bẹ́ẹ̀ni.
Our own side of the story á sọ, á sì fi jẹ́ kó rin lẹ pé bó ṣe rí lélẹ̀. Àǹfààní wà, Nàìjíríà la wà, ìlú àti àwọn Yorùbá ní ìlú tí ò bá lófin kò sẹ́sẹ̀ ń bẹ̀. Àmúfin wà.
Wàláì.
Òfin wà. Tó bá jọ bí defamation of character, ẹ kọ́ sí kì í legal redress now. It's not really that hard.
Àjọlọ court.
It's not really that hard.
Àdó sápò bàbá mi kó wá ṣàlàyé. Ṣe fẹ́ pa ni? Mo fẹ́ wò ó yẹ, mo fẹ́ wò ó sàn.
So
Ta ló sọ fún tó bẹ́ẹ̀ mi sọ? Èmi náà mọ bàbá yẹn tó bá mi sọ. Tó sọ fún bàbá yẹn. Ọ̀rọ̀ ńlá ni.
Ṣé Peter, ok, kátiẹ̀ wò ó ok, àwọn bàbá tiẹ̀ wọ́n nǹkan kan tiẹ̀ ṣe wọ́n. Káwọn nǹkan kan ṣe wọ́n. Ṣé on a normal day, ṣé ó lè lọ bá wọn gan kó ju ọdún bàbá yẹn jáde kó fi hàn wọ́n tó ń fẹ́ kó sí wọn lápò?
Ní bo síbo, láti bo síbo.
Because mo gbọ́ dùn yẹn on a normal day. Láti ẹ̀jọ́ pé nǹkan kan tiẹ̀ ṣe wọ́n ká yọ kúrò. On a normal day, ó lè kúrò nǹkan báyẹn jáde tó ń fẹ́ kó sí wọn lápò.
Wàláì.
Kò possible.
Ìwà tó bá Àní tí ẹ bá fẹ́ fi nǹkan sí yẹn lápò ṣé.
Kò possible. So why will you put something of such sínú àpò yẹn without his consent?
Unaware, exactly.
Without his consent.
Exactly.
Ah. So if it feels like this is defamation of character, you can go to court. It's very simple.
Of course.
You go to court and take legal redress. The court, okay, fine. Who are your witnesses? You bring your witnesses. I don't know our witnesses who are jáde.
Of course.
It's really that simple.
Oh,
It's really that simple. It's not really that hard.
Very, very easy.
Because this is ọ̀rọ̀ tó wà lẹ́yìn nísìnyí, àwọn kan náà gbogbo àwọn tó ń put it under pé Ìlọrin Ìlọrin. It is not even about Ìlọrin Ìlọrin.
Ìlọrin lọ, kí ìjọba ń pè Ìlọrin matter eléyìí. Ọ̀rọ̀ gbogbo ayé.
Oríṣiríṣi ọ̀rọ̀ pé Ìlọrin Ìlọrin. This is a matter of two individuals. Two individuals. Ṣé ká gbé Ìlọrin sẹ́gbẹ̀ẹ́ kan, ká gbé ipò jẹ́ ká gbé mú, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Individual and treat by.
Of course.
Okay, fine. Two individuals.
Fact.
Individual méjì ni. So èèyàn kan allege, okay, fine, you did this to me. You put something into my pocket without my consent. So allegation is so you come out, you feel like, okay, this is a defamation of character. You come out, is either you clear yourself or you feel like, okay, you're not ready to clear yourself to anybody, you're not ready to talk to anybody. You seek legal redress.
That's it. If you don't seek legal redress, we'll keep on talking about it until you
So is it Is either of the two. Is that you come out and clear yourself, say your own side of the story, or you go to court. This is happening judiciary here. This is happening constitution here.
Of course.
So you can go the only right as a citizen of this country. You have a right.
Right. You
have a right. So this is not even about pé Ìlọrin sí Ìlọrin. Òun mo fi sọ pé èmi ò ní title tèmi fẹ́ fún is history.
Bẹ́ẹ̀ni.
Pé history ni, kì í ṣe story.
Wallahi, wallahi. Allahu Akbar.
So history ni, so history yẹn là ní jẹ́ kó parẹ́. So ní mi òun lórí tí mi fi dárúkọ nìyẹn.
Ó yé mi.
So history yẹn, because it's about two individuals which I'm a direct descendant to one.
Exactly. Tó Ọlọ́run, ẹ wo.
So we are not treating city or town or state or anything, and we are not treating about each person's position.
No.
So, but we are treating individuality.
Exactly.
So it comes between two families.
Ọlọ́run, wallahi. Alhamdulillah. Ṣáàdù.
So between two families, two families. So family alákọ̀ọ́kọ́ ti sọ pé the other family, you feel like, oh, this is not good to my own image. You are tarnishing my image. Carry the second family, the alleged family to allege, carry them to court, take them to court. Very simple.
Exactly.
Gbogbo nǹkan máa ń ṣe Nàìjíríà, kọ́ máa ṣe gbàgbá pé àti ẹ̀gbà lófin àbí àmọ́ constitution náà. So àmọ́ constitution, àmọ́ anything.
Tó ṣe
So ebi tí ò yẹ ká put into ọ̀rọ̀ àmúwọ̀. Because this issue now is not even about pé Ìlọrin, ṣé àwọn Ìlọrin méjì ìgbéra wọn lọ́kọ̀tún ni?
Àbí náà.
Ah, ṣé ìlú kan náà, ṣé wọ́n gbéra wọn lọ́kọ̀tún ni?
Àbí o.
Wọ́n gbéra wọn lọ́kọ̀tún náà. Ah, so this one is not even about Ìlọrin to Ìlọrin.
No.
And it's not about pé position tó ní kálukú dì mú.
Bẹ́ẹ̀ni. Of course.
So this is about individuals.
Òun náà làwọn bá sọ pé àwọn treat issue, personality làwọn fẹ́ treat. So when we are talking about personality, that means we are talking about individual.
Right. Definitely. Allahu Akbar.
So ẹ kọ́nà kọ́nà sàmì.
Ẹ̀wọ̀n, Ọlọ́run bá Ṣeun gan. Jazakumullah, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ọlọ́run bá dúró tì yín o, ní fi ń lẹ̀ o, inshallah.
Àmín.
Ọlọ́run jẹ́ ayé wa pẹ́.
Àmín.
Inshallah.
Àmín. Àmín.
Quwwata illa billah.
Àmín. Àmín. Láti parí àti
Inshallah.
Ẹ ṣeun, ẹ ṣeun gan sir. Ẹ ṣeun, yes sir.
All right, sir.
Ẹ fẹ́ rán sálíkì àmọ́ torí pé ẹ̀yin fẹ́ jẹ ayé.
Àbí?
Ah. Torí pé ẹ̀yin fẹ́ jẹ ayé, kò possible.
Allahu Akbar.
Kò possible. Tó ló fa ó bọ́sì lọ́rọ̀ tèmi kápẹ́ èrò rubbish wo ni gbogbo eléyìí? Ah, everybody dẹ̀ dákẹ́. Everybody ń sọ, oníkálukú ń sọ ẹ ẹ̀yàn kan náà, wọ́n gba owó ẹ fi gbà gbogbo àwọn pattern tí ò ṣe kẹ́ wọ́n fi máa mú làákà ìwà ṣeré. Alájẹ kókó ni.
Ìgbà.
Tó gbogbo yẹn ló fa bọ́ọ̀sì tèmi. Kátó wá sọ àwọn nǹkan míì tó tún wá rọ̀ mọ́ ẹ gba ẹ kánálejò ẹ ṣe kíni ẹnì kan tó tẹ̀lé lálẹ́ gbà lálejò èèyàn rí fún ẹ̀mí.
Àbí náà.
Bọ́ ẹ lè máa sponsor àwọn èèyàn lábẹ́lẹ̀ láti máa tarnish image ẹ fẹ́ blackmail wọn to silence ni. Àmọ́ ẹ lè blackmail wọn to silence ni, kọ́mọ́ lè sọ̀rọ̀.
Of course.
Ẹ sì mọ blackmail wọn. Ah. Ẹ mọ blackmail wọn. Sọ nínú àwọn péjì wọn yìí ní ọjọ́ tán gba àlejò tán gbà. Ìbá nínú àwọn ọmọ tó ń tẹ̀lé wọn lẹ́yìn pé ah, kíní kan, àwọn kan ò lè ṣe báyìí, tá làwọn kan tí wọ́n lè ṣe bẹ́ẹ̀.
La ilaha illallah. Ọ̀rọ̀ burúkú tó yẹ kó dá padà sí lẹ́nu ńjọ́ náà. Tó bá
Wọ́n gbé ẹgbẹ́ dá padà sí wọn lẹ́nu. Àṣegbà táwọn nígbà gbogbo ìtàwọn ṣe tán fi kú ṣe kàdám, tán fi kú ìyá ṣe kàdám, ṣé wọ́n gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà ni?
Àbí?
Ṣé wọ́n gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà ni? Ṣé nígbà tó gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà, wọ́n yẹn ṣe aláforíjì ń gbà wọn?
La ilaha.
Àbí ṣé wọ́n pè wọ́n ní ẹni tí ìforíjì yàn? Àwọn pè wọ́n ní orúkọ mi.
Ètò Ọlọ́run.
Ẹ ní mo sponsor gbogbo àwọn orúkọ báyìí, káwá expect káwa náà dákẹ́, kò possible.
Possible.
Mo láwọn èèyàn tó pè mí pé kíní kan gba àrùn múra nínú kò kẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ mọ̀lẹ́bí tèmi ni. Tó wọ́kọ́ ló sọ fún mi bí n ṣe jà, wọ́kọ́ ló sọ fún mi bí n ṣe react lé lórí.
Bẹ́ẹ̀ni náà.
Ẹ ní mo blackmail èèyàn to silence, kẹ́ wá expect pé kẹ́ni yìí dákẹ́, kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ sọ his own part of the story.
Àbí o.
History is now. At the end of the day, tá bá dákẹ́ nísìnyí tá a sọ bó ṣe rí, tó bá di lọ́la kan, wọ́n tún come up with another theory entirely. Tí wọ́n á tún wá tètè gbogbo ọ̀rọ̀ pé ẹ bá kan ní kíní kan ṣebí kò tiẹ̀ tí jìnnà náà kọ́ la ti ń rí àwọn tàwí láti fún gbogbo incident tó ṣẹlẹ̀.
Wallahi.
So mo fi rí iṣẹ́ rí èyí tí mo dẹ̀ wá fẹ́ fi kó last, tí wọ́n fẹ́ fi kó last. Ṣe rí ìgbà mi àmọ́ wà, èyí rò bí a pé Ọlọ́run yẹn ṣe bí ẹ̀jẹ̀ kọ́kọ́ gbé báwọn, Ọlọ́run yẹn ṣe bí. Àwọn Yorùbá sì máa ń sọ kíní kan pé ire ó wà nù bí, ibi ó wà nù rè. Ṣe rí ọ̀nà ọpẹ́ méjì náà ni lórí gbogbo ọ̀rọ̀ yìí, especially fún àwọn tá a jẹ́ ọmọlé, tá a jẹ́ wọn direct.
Alhamdulillah.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ ó ṣe àdó, ó ṣe kó dẹ, kò ṣe kó dẹ. Ṣe rí ìyẹn gangan gangan, ìyẹn gangan gangan ní opening floor àbá, ìyẹn gangan gangan ní opening floor, ìyẹn gangan kọ́ ni goal. Ìyẹn gangan kọ́ ni goal, àmọ́ ọ̀rọ̀ tí dórí yẹn. So ìyẹn ní goal àti báwọn lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣáàrí ire tó wà nù bí àti ibi tó wà nù rí. Kẹ́tí gbogbo kí ní Yorùbá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí. Ah, bàbá, wàlá àní mọ̀ pé àwọn adájọ́ mọ wọn o. Àní lè sọ àfẹ́ pé ẹni yìí kò nífẹ̀ẹ́ bàbá wa.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Àti ní mọ ẹni tó yẹ ká tọ́ra fún àtẹni tó yẹ ká súnmọ́.
Òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Àbíkọ́ ẹ ẹni tí ò nífẹ̀ẹ́ bàbá wa, bó ló fẹ́ nífẹ̀ẹ́ wa? Kò possible.
Wallahi, kò sí, kò possible.
Kò possible, kò lè nífẹ̀ẹ́ wa. Tó bá gbé ní bàbá wa ní threat, òun náà ní oṣù mọ́ra wa náà ní threat.
Bẹ́ẹ̀ni, of course, of course.
So kò possible kò nífẹ̀ẹ́ wa. So tírídẹ̀tì yóò bá ṣẹlẹ̀, àní mọ ẹni tó yẹ káwa gan sára fún 100%.
Allahu akbar. Allahu akbar.
So bọ́ àdúpẹ́ fọlọ́n tó pọ̀ ju báyìí náà lọ, tí òjò yíwọ́ ju bí wọ́n ṣe rò lọ.
Wallahi, alhamdulillah, alhamdulillah.
So ìyẹn mo fẹ́ fi hangi ọ̀rọ̀ mi.
Tọ́, alhamdulillahi rabbil alamin.